من خالق.
Èmi kọ́ ni mo dá yín ni.
هل من خالق.
Sọ́nà nǹkan tó ń bẹ lẹ́yìn èmi Ọlọ́run tó lè ṣoore fún yín ni.
هل من خالق غير الله.
Ta ló lè nu omijé ojú yín ni bí ọba ṣe ní Ọlọ́run?
هل من خالق غير الله.
Ọlọ́run ní gbogbo ń tẹ́ ń fẹ́ láyé ni mò ń ṣe fún yín. Nígbà mo ní ẹnáwó kẹlẹ́ ẹ̀kan pé ta lọ́lọ́run ò ṣoore fún nù wa kọ́ mo rẹ́ nìkan kan náwó àyè.
هل من خالق
Ọlọ́run wá ń sọ fún wa pé á lì í.
غير الله.
Yàrá nìkan lẹ́yìn èmi Ọlọ́run tó tún lè ṣe ń tẹ́ ń fẹ́ fún yín.
هل من خالق.
Masha Allah.
يرزقكم من السماء والأرض.
Ọlọ́run ní mo sọ yín dolówó tán, mo sọ yín dolówó, mo fi yín bẹ́ẹ̀ bá fẹ́ náwó lápò ẹ̀ rí nǹkan mú bẹ̀.
يرزقكم من
Ọlọ́run fọlọ́ àgbàjọ bí yín kò lè bóde.
والأرض.
Mo fún ọ lásìkí lórílẹ̀, mo sì fún ọ lọ́kọ̀ tó ń wò. Ebẹ́ nìkan ní irinṣẹ́ káàkiri ayé tí òróró rọ̀.
يرزقكم من السماء والأرض.
Ìkànnì àwọn ọ̀rẹ́ wa kan jọ kan gbà tí òun orí Ọlọ́run, Ọlọ́run wa gbọ́kọ̀ díẹ̀. Òjò wa pa ní bọ́sọ̀ọ̀fù dáadáa ló wá pè pé Aláàjì kámọ̀sùn lónìí. Wọ́n ní kí ló ṣe ọ́? Olódò pa òun ní bọ́sọ̀. Ó pé onímọ́tò ti bàjẹ́ òun òróró rà ní. Onígbà tó ọ̀rà kọ́kọ́ tó ọ̀rẹ́ gẹ́gẹ́ bó dúpẹ́ fọlọ́ ni.
يرزقكم من السماء
Ọlọ́run ní gbogbo yín bá fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ ní pé gbogbo ọlá tí ń bẹ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan yín pátá Ọlọ́run lè mi mú fún yín.
يرزقكم.
Nígbà tí fẹ́ kẹ́ ẹni ṣe náà ní kẹ́ ẹ dúpẹ́ fọlọ́ bẹ́ẹ̀ bá fẹ́ kọ́lá yín ó lọ àfi kẹ́ ẹ máa dúpẹ́ fẹ́mi Ọlọ́run.
Alhamdulillah.
Kò sí nǹkan tí ìsàlẹ̀kùn àsìkí láyé tí ìsàlẹ̀kùn oríire láyé lọ́jọ́ pẹ́ lọ. Bàbá wa wà níjókòó ìta àwa dúpẹ́ dáadáa. Sáàfẹ́ délé náà tún wáyé lẹ́ẹ̀mí.
يرزقكم من السماء والأرض.
Ọlọ́run lásìkí sámà àtìlẹ̀ àwa là ń sọ kalẹ̀ fún yín. Èyí tá a sì ṣe fún ká tá a ṣe fún táyé ọ̀yà ó yàtọ̀ sí ti Kẹ́hìndé. Bọ́ bá ń bínú orí ẹnìkan ọkàn ń dára rẹ láàmú ni dúró dàsìkò tiẹ̀ náà Ọlọ́run bọ̀ wá ṣe fún ọ. Bọ́ bá wá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ apariwo orúkọ lẹ́ẹ̀lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Mo kí ìyókù àwọn ẹni Ọlọ́run.
Akí wọn.
Ẹni Ọlọ́run ni gbogbo àwọn tó jókòó yìí. Gbogbo ojú tí mò ń wò yìí, ọ̀sẹ̀ ni tó lẹ ẹ̀wọ̀n bọ́ nù wá rí.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀ wà ní.
Àwọn àfáà tọ́lọ́ǹtà nábì.
Àwọn ọ̀lẹ́ ẹ̀wọ̀n bọ́. Àfáà mi lọ jókòó. Mo fẹ́ máa wojú president dáadáa. Bí n bá ti rí wọn lójú agbo ọkàn mi máa balẹ̀. Bí ìṣe rí látàná náà nìyẹn. Láti bí 20 ọdún 30 ọdún sẹ́yìn alẹ́ ẹ̀wọ̀n rí ni. Tí wọ́n wá béèrè rẹ̀ kan police station nù wá rí.
Á lọ jẹ̀wà rí.
Èyí náà tọ́ pé ẹ báyìí mọ́ kọjá ń pè wá nígbà tí ò yẹ ayé yìí ò ní bàjẹ́.
يرزقكم من السماء والأرض.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí ayé yìí ò ní bàjẹ́.
يرزقكم من السماء
Pẹ̀lú òkú Ọlọ́run. Pẹ̀lú òkú Ọlọ́run, pẹ̀lú òkú Ọlọ́run yóò máa dáa fún yín sí i.
Àmín.
Oníburú fún yín o. Kéwú náà ni o, àbí kí ni? Ayọ̀ládé.
Ìdí kéwú náà ni.
Kéwú ni, kéwú ni mọ̀ lọ́rẹ̀. Àbí kéwú náà kọ́? Gbogbo ń tá a ní lónìí ìdí kéwú náà ni.
Alhamdulillah.
Bá a ti ẹ̀kọ́ sí ọwọ́ náà, á padà fi ṣiṣẹ́ ìdí kéwú náà lọ́lọ́run ti kẹwàá.
Alhamdulillah.
Ìta fi máa dúpẹ́ fọlọ́run. Gbogbo wa tá a sì jọ ń kóra wa bọ̀, kò sójú tí mo rí nu gbogbo yín ni mo mọ̀ pátá. So ọpẹ́ ni pé àlẹ́ ẹ̀wọ̀n bọ̀ rí. Olùwà fọlọ́pàá gbé wa lérí. So bó ti ṣe ń dábí ṣe ń dùn fúnra Ọlọ́run ní ṣe fúnra lára rẹ̀ lẹ́ẹ̀kan sí ayé yìí ò ní bàjẹ́. Ẹ ṣe yín àdéhùn ẹlẹ́rìí fúnra yín torí àsìkò.
Bismillahir Rahmanir
Ẹni tí ọba wa rẹ́rìn kí pírẹ́sidẹ̀ntì ẹ máa wò ó.
الكوثر.
Ẹ yóò jẹ báyìí lọ́la.
فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Gbogbo owó tẹ́ ẹ fún mi Ọlọ́run wọ́n dá mi padà fún yín.
Àmín.
Lọ́dọ̀ ọ̀rọ̀ yà bí tí mo wà yẹn kúkú fún mi lówó. Níjọ́ mo ti gbowó lọ́wọ́ yín kẹ́yìn kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Mo wá kí ẹ̀yin ìyá wa, mo fi bàbá mi Ájì Síkírù Àyìndé Barrister, mo fi kí aláàjì wa, alájà wa Àṣàbí. Mo wá ẹ dìde sókè, ẹ dìde sókè, ẹ dìde sókè. Mo fi kọ̀bọ máa jẹ́ kí ayẹyẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó ti yé ẹ. Mo tún wá fi ọ̀dọ̀ president ní Odíjó, mo tún fi kí ayẹyẹ.
Àfikún ayẹyẹ.
Ẹ mo fi kí ayẹyẹ. Àwa èèyàn yín la pọ̀ ń bì rẹpẹtẹ. Ẹ ṣáà jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ ọmọ ọba olóòrò, ọmọ ọba Odíjó lẹ̀ ń wò kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ àyẹ̀ òsì là wà nílùú Ìbàdàn, àwa ń kí ayẹyẹ.
Ẹ̀yin Ìbàdàn ni. Nígbà wọn fẹ́ parọ́ kan mọ́ wa ní òní, wọ́n ní wọ́n gé orí kan lọ rí pé Ìbàdàn ni wọ́n.
Àwa ni wọ́n.
Wọ́n ní Ìbàdàn àwọn èsì orí.
Ìbàdàn kì í ra orí.
Kò sínú ókì wa pé àwa máa ra.
Orí.
Wọ́n bá pè wá lólè ní ìsìn, á sọ fún ọ pé wọ́n náà lè gbé mi tí ọ̀dà.
Ó sì
Ẹgbẹ́ kan náà tó mi, gbogbo ayé ló mú òkì wa. Ṣùgbọ́n gba wọn pé láti ibìkan wọn wá ní Ìbàdàn wọ́n ta oríṣi ẹ̀ṣì ẹ̀ níta yẹn pa. Ẹ̀ rí ẹ̀ níta yẹn pa. Ẹ̀ ìtàn yẹn kọ́ lẹ́ rí pa. Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín.
Àmín.
Mo ṣe rí lẹ́ẹ̀kan tẹ́ yọ, inú mi dùn. Ìdí tí inú mi fi dùn ni pé mo tún rántí bàbá wa Alhaji Sikiru Ayinde Barrister. Ògo wọn lẹ́jẹ́, ẹ̀jẹ̀ wọn lẹ́jẹ́, oríire wọn lẹ́jẹ́. Kò síbi láti rí yín náà ní rántí akọni. Ọlọ́run bá wa foríjì wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ẹ̀yin náà wà ní pòórá lásàjọ ẹ̀dá àdàbọ̀ Muhammad. Mo wá fi ti yín kí gbogbo ẹ̀yin ìyá wa ní Ridwanullah, gbogbo ẹ̀yin ìyá wa lásàlátù, ẹ̀ ní mọ̀nira o.
Àmín.
Ẹ ṣe àmì dáadáa.
Àmín.
Ẹ ṣe ní àdé ní ẹlẹ́rìí fúnra yín.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika.
Mo kí bàbá oníkan tòní.
Afáwa Al-Bushra.
Àfáwa Al-Busra. A máa wúra wa lọ́ọ̀kan ni.
Alhaji wa Sharafdeen.
Ṣùgbọ́n gbà tí wọ́n fún mi ní program kan ní Ìkòsí bíbá yìí ní last week, wọ́n wá pàdé mi mbẹ̀. Mo ṣe ẹ wọ́n ẹ máa gbé wọ́n yẹn kúkú sọ̀rọ̀, wọ́n dákẹ́ ní bí omi ọ̀sán wọ́n yìí sọ̀rọ̀.
Àfáà sì dá
Ó dájọ́ tí mo mọ̀ pé olórin ni mo eléyìí sì máa kọrin tí ì sọ̀rọ̀ rárá, èyí sì máa kọrin sá. Àwọn àmì ni wọ́n máa kọrin, kì í sọ̀rọ̀, ó máa dákẹ́ ni.
Olórin tó yanjú ni wọ́n.
Asàlámù sùkúùtù tí wọ́n pè é ẹ̀ wá máa dákẹ́. Wọ́n gbà tó wá play record wọn fún mi ni mo wá rí i pé olórin ni wọ́n lóòótọ́.
Èèyàn jẹ́jẹ́ tọ́lọ́ kó nǹkan ìjẹ̀kọ̀ tì.
Èmi ò wá mọ̀ yẹn o, ẹ bí lè rí bí ó bá ti rí ìtòwí o.
Ẹ̀bùn tọ́lọ́ fún wọn ní.
Alibusrọ̀, Ọlọ́run ní délé ò jáṣe mọ́.
Àmín.
Wọ́n wá sọ fún mi nígbà tí mo parí lẹ́kṣọ̀ tán, Aláyé Ọláìdé, wọ́n láwọn fẹ́ kí n wá. Òpè ní sì sọlá.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn Yorùbá wọ́n ti kọ́ wa bẹ́ẹ̀, wọ́n ní òpè ní í ṣe Ọlá.
ọlá.
Wọ́n wá sọ fún wọn pé pẹ̀lú ògùn Ọlọ́run, ó ti dín ọ̀bì kan láàárọ̀ yìí. Wọ́n wá sọ fún wọn bẹ̀ pé pẹ̀lú ògùn Ọlọ́run mo fẹ́ dé ilé padà láago 2 torí pọ́mọ ìyá mi kan pè mí. Mo sì ṣàdéhùn fún pé màá wálé. Inú mi wá dùn pẹ̀lú pé mo dé ìjókòó yìí, mi ò fẹ́ yẹ nítorí pé àdéhùn lágbára púpọ̀.
Allah.
Ọlọ́run wà wọlé aṣáájú ẹ̀dá Muhammad. Iṣẹ́ kan lẹ̀dá ń ṣe tọ́lọ́run ó fi kàn án. Ọlọ́run bá ń fún yín ní iṣẹ́ kan ṣe táyé ó fi mà yín.
Jù báyìí lọ.
Ẹ sàmì dáadáa fún wa.
Àmín.
Ẹ ti ń gbìyànjú bọ̀, ọjọ́ ti pẹ́ rọ́pò kà á. Ó ti sọ lọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, ẹ bá ń gbé orúkọ Ọlọ́run tóbi.
بسم الله الرحمن الرحيم.
Ó ti lọ sọ́n.
وربك يخلق ما يشاء.
Ọlọ́run wa nábì rọ́pùkà Ọlọ́run rẹ.
وربك يخلق ما يشاء.
Èmi Ọlọ́run lẹ́mi ni mo máa ń dá ẹ̀dá, èmi ni mo sì máa ń ṣe ẹ̀dá bí mo ti fẹ́.
وربك يخلق
Bá a ti wà lẹ̀ dá pọ̀, bó ti wù Ọlọ́run ló ṣe dá wa o.
يشاء.
A kàn ń wọra wa lójú ni àjọra wa o. Ẹ̀hẹ́n.
وربك يخلق ما يشاء.
Sún síwájú, o ti kú òní bẹ́ẹ̀ yẹn.
ويختار.
Ọlọ́run lẹ́mi ni mo dá ẹ̀dá rabbuka yakhluqu ma yasha'u wa
ويختار.
Bí mo ti wá dá yín tó lè mi mo ṣàyín lẹ́ṣà.
ويختار.
Ọlọ́run ní mo ṣàyín lẹ́ṣà. Èèyàn gbọ́dọ̀ wà láyé, ọ gbọ́dọ̀ ní nǹkan táyé ọmọ torí ẹ̀ wá o. Bẹ́ẹ̀ bá wà láyé tí ò ní nǹkan táyé ọmọ torí ẹ̀ wá, kò ráyé